Bó ṣe ń lọ.
Ó lè jíjà sílẹ̀ nílé ijó.
Màláíkà po àlùjó tuntun pọ̀ pẹ̀lú Dammy Krane. Gbajúgbajà onífújì ní Alhaji Sulaiman Alao tí gbogbo wa mọ̀ sí Malaika ní ìbáṣepọ̀ pẹ̀lú Dammy Krane ti Hypertek gbé orin tuntun Gogoro jáde. Tí a bá kà ní méní méjì, Malaika ti ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ogunlọ́gọ̀ àwọn akọrin ìgbàlódé tàkasúfèé tí a mọ̀ sí hip hop ilẹ̀ wa bíi Òrìṣẹ́fẹ́mi, Ọlámídé, OJB, Earthquake àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Malaika sọ wípé àpòpọ̀ orin Gogoro wáyé láti ìfọwọ́sowọ́pọ̀ tó wà láàrin òun, Dammy Krane àti ilé ìgbohùn orin sílẹ̀ ti Dammy Krane, Hypertek.
Ó lè jíjà sílẹ̀ nílé ijó. Òjò ló rán ni wá òjò kájọjó. Dance with me, baby, kájọjó.